Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo rí nǹkan kan, mo gbé wá fún wa. Nígbà tá à ń pariwo wípé àwọn ibìkan ní ìlú Ìlọrin, Fúlàní ti sọ́dà oró, ó dàbí wípé Olúwẹ̀ ń parọ́. Number one, mo kọ́ fẹ́ sọ ṣàlàyé kankan fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá ni o. Ẹ̀yin ọmọ kọ́ mọ̀ pé o mi ì pa àwọn ọmọ àlè o, kì í ṣe tìgbéraga o. Kí ni nǹkan náà ni wípé èmi náà máa ń ṣe kí ni, mo máa ń follow kíní yẹn. Mo wá ti rí wípé kò dáa. Kí n tó gbé fídíò burúkú kan wá fún yín kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ yẹn, má bínú. Ó yẹ kí n sọ ní towards the end of this program, but àwọn ẹlòmíì tó bá ti lè wo fídíò yẹn, tó ti wò tọ́ báyìí, wọ́n máa kúrò bẹ́ẹ̀, wọ́n ní gbọmọ́. Ọ̀rọ̀ yìí dẹ̀ wà very important. Ṣẹ́yìn mi náà máa ń ṣe kinní yẹn, mo dẹ̀ máa ń sọ wípé tí bá rí program, comment ni mo máa ń kà. Ṣẹ́rí comment, mo ti wá rí wípé wọ́n máa fi ń distract àwọn èèyàn láti believe òtítọ́. Nígbà tí mo ṣe program tí mo sọ̀rọ̀ nípa incident tó lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìlọrin, tí ẹ̀yin tí ẹ bá wo program yẹn, ẹ lọ sí comment section program yẹn, lọ wo àwọn tó bú mi bẹ̀ pé irọ́ ni mo pa. Ẹ má bínú o. Ẹ lọ wo iye àwọn tó bú mi bẹ̀ tó dẹ̀ sẹ́ni pé code tó ń ṣe mí. Mo dẹ̀ rí wèrè kan lòun Bọ́lá kinní kan, ó tún kọ sí comment section, ó pè mí ní àwọn mú sọ̀rọ̀, ó tún bú mi síbẹ̀ pé irọ́ ni mo pa. So mò ń sọ ilé fún èyí tó bá jẹ́ wípé comment lẹ́yìn máa fi judge program. Ẹ má wo comment mọ́ o. You believe what you see in comment section, in comment section, at your own risk ni o, at your own risk ni o. Tẹ bá ti rí comment tó bá ti ta ko program, even kó má jọ́dọ̀ ibi Lady K, lọ́dọ̀ anybody, ẹ má dáwọ́, ẹ má dáwọ́. Ẹ má jẹ́ kó kó yín sínú páńpẹ́ o. Ẹ má jẹ́ kí wọ́n fi comment tọ̀ yín tó gun Nàìjíríà máa fi kó yín lọ o. Ẹ má jẹ́ kó fi comment tọ̀ yín tẹ máa fi rí wàhálà àti ìdààmú Nàìjíríà o. Ẹ má bá wọn follow comment o. Hey! Comment tó bá ti lè sọ wípé program tẹ́ ń gbọ́ yẹn, irọ́ ló bá dé, ẹ̀yẹ yẹn má follow ẹ o. Nígbà tí mo ṣe program yẹn, wọ́n bú ṣégè sí mi lára. Mo ní àwọn ọba kan ti sá lọ palace sí, Fúlàní take over. Àwọn ará ìlú wọ́n sunkún lọ bá governor. Governor fòpẹ́, ó dọ̀dọ̀ Emir of Ìlọrin. Emir ní kí governor kó ra ìbọn fáwọn Miyetti Allah. Àwọn Miyetti Allah lóye ṣe wọ́n point àwọn Fúlàní, àwọn Yorùbá tó máa bá wọn ṣiṣẹ́. Àwọn èèyàn ní wọ́n ni mo pa. Wọ́n bú mi, àwọn ẹlòmíì tí wọ́n ní WhatsApp mi wá. Ẹ fídíò ni mo wá gbé wá fún yín báyìí sí. Ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ti di ahoro ní Kwara State, ní Ìlọrin. Ìlú mẹ́ta ó ti di ahoro ní Ìlọrin. Ṣé nígbà tí wọ́n kọ́kọ́ ń jọ àwọn fídíò wa tó jọ wá tí gbogbo ẹ lọ, táwọn bàbá mi pè mí pé Lady K kọ́ báyìí bàbá ló ṣẹlẹ̀ sáwọn èèyàn wa báyìí. Ìyá àwọn bàbá wa tajọ́ ṣe Yorùbá Nation struggle ni o, tí wọ́n mọ̀ pé yes, at least tó bá ṣe sọ̀rọ̀ pé àwọn tó máa sọ̀rọ̀ síta táyé máa gbọ́, ọlọ́ọ̀ka Lady K náà mọ̀ wọ́n tó pè mí pé ẹ tètè lọ́wọ́ pa nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí mo wá sọ, mo kàn ra sọ fírí. Ọ tún pè mo níbi mo ráàrò sọ̀rọ̀ pé mi ní sọ̀rọ̀ mọ́ because attack yẹn pọ̀ náà. Ó ti wá ṣẹlẹ̀ báyìí sí ẹ̀yẹ́ yìí bàbá. Ṣé wọ́n tí mo rá sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ó kọjá bí mo ṣe sọ fún yín nílẹ̀ Yorùbá ni o. Tẹ bá gbọ́, oh, ibú mi ò jẹ́ lè sọ̀rọ̀ dáadáa. Ìtí mo sọ yìí gan-an, ah, chachachacha, I'm feeling it. Tẹ bá gbọ́ pé ó kọjá bẹ́ẹ̀, ó lágbára yéye, ó kọjá àfẹnuròyìn ohun tó wà nílẹ̀ sí. Ṣé bọ́mọ Yorùbá ṣe máa lajú sílẹ̀ rẹ̀? Adé sọ kínní, wọ́n ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ó dẹ̀ ń dòun bọ̀, ó dẹ̀ ń dodidi bọ̀. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá. Ah, mo rọ́jú ṣe program yẹn, ẹ má bínú. Àsìkò ooru burúkú burúkú láwa o. Ní sùúrù bá ti play, ṣó yẹ kébi tó máa feel bákanbákan òtútù lọ́wọ́ ẹ̀? Tẹ́ bá ti mọ̀ pé mi ìgbórí yẹn, mo fẹ́ lọ sí Yorùbá land. Ẹ jẹ́ àwọn ẹ wo fídíò tí wọ́n fi wọ̀nyí wáyé. Mo ń bọ̀. Odidi ìlú. Inú odidi ìlú lẹ́tí wò wọ́n yẹn.
PurePave Technologies is proud to
Ah! Oh, kí ló tí kinní yìí ṣe báyìí? Ẹ má bínú. Kí ni ẹ fẹ́ máa ṣe bí oní Tesco? Ó yẹ máa wò báyìí. Ẹ wo bá ṣe ya wọ̀lú. Ẹ ìlú ti dahoro. Fúlàní lẹ́wọ̀ yẹn o. Inú ìlú kan, Ìlọrin gbàlejò ọ̀rọ̀ aró òrókọ aró rẹ̀ dìyẹ. Wọ́n máa ní kì í ṣe Nàìjíríà lọ́wọ́ à. They are not in Nigeria, they are from another country. Another country lẹ́wọ̀ yẹn. Ẹ má bínú pọ́ bẹ́ẹ̀dì fídíò yẹn o. Ẹ rí wọn, ẹ rà tán dá. Gbogbo ìlú ti sá lọ tán. Ẹ rí tán kó búrẹ́dì àwọn èèyàn tó máa lọ jẹ́nu gbó.
Wallahi yau Allah jaga wahalar duniya. Yau ba wallahi yau Allah jaga wahalar duniya.
Kí lẹ̀ ń wò yẹn? Kí lẹ̀ ń wò yẹn, ìyá mi, bàbá mi? Ìlú ti dahoro, kò séyàn mọ́ ìlú. Àwọn lẹ̀ ń wò yẹn, àwọn lẹ̀ ń wò yẹn. Ìlú ti dahoro. Ilẹ̀ Yorùbá o. Inú ìlú ńlẹ̀ Yorùbá lẹ ti rí wọn yẹn o. Gbogbo ìlú ti dahoro tán nílùú Ìlọrin. Wọ́n bá fi dídá tèmi màá ní kó máa ṣe wọ́n lọ́ṣẹ́ nìṣó. Ṣùgbọ́n torí àwọn innocent people nìkan, torí gbà tá a sanwó ní Ìlọrin ó ṣe lẹ Yorùbá. Àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ, àwọn ọgọ́ tún dìnnà ìpá àwọn oṣù ọmọ Yorùbá mọ́. Àwọn àlejò wa wọlé bá wọn bìbà ara òrókọ ara rẹ dìyẹ. Ó lẹ́tíkẹ́, ó lẹ́tíkẹ́ o. Àlejò ọ̀rọ̀. Àlejò kálejò. Can you imagine? Ah! Nílẹ̀ Yorùbá tíá. Nílẹ̀ Yorùbá tiwa lélẹ̀ tí ṣẹlẹ̀ ni wọ́n ti pọ̀ tó yìí. Nílẹ̀ Yorùbá, ẹ wo núùlù, ẹ wo bí Fúlàní ṣe ń rọ́ọ̀kì ìlú. Ah, Fúlàní ti dánmọ́ onílé. Ẹ wo ìlú, ìlú ti dà. E shock me o. Ẹ bá mi ṣí ẹ. Ìlú ti ṣe kí ni wọ́n pè? Ìlú ti dá oró.
Wọ́n ti wọ̀lú, wọ́n ti tú wọn ká. Wàláì. Ṣé fẹ́ gbọ́? Ní àná on the 8th, ọlọ́pàá mẹ́rin ló tún drop bẹ̀. Fídíò wà o, torí ẹ̀yin tẹ́ bá wá fídíò kiri, ẹjọ́ ṣé bá ṣe máa bá lọ ni? Ìjọ òun la fẹ́ ṣe gbogbo eléyìí dá ọmọ Yorùbá? Kí lẹ̀ ṣe ọmọ Yorùbá tí ìjọba fọwọ́ lẹ́wọ́n, tí wọ́n dẹ̀ ṣe bíi pé nǹkan kò ṣẹlẹ̀ sí wa? Mẹ́wàá dẹ̀ ń ṣe wá. Ah, ó mi ò lè rojọ́ púpọ̀. Èló ti ṣe wá mi bá tún gbà àwọn fídíò kan wá fún yín. Ẹ̀yin tẹ́ máa fẹ́ sọ wípé seeing is belief, bàbá bá yín gbé seeing is belief wá. Ṣùgbọ́n my question now is that pé ìjọ wo la fẹ́ ṣe lè dá? Ṣé bá ṣe máa máa wòran ni tí wọ́n á máa pa àwọn èèyàn wa ní ìpakúpa? Àwọn people yìí àyàwọ̀lú àní ìlú mẹ́ta, ìlú mẹ́ta nínú Ìlọrin yẹn ni o. Voice message wà, everything wà, evidence lọ fábàdà. Evidence, tẹ́ bá gbọ́ pé evidence pọ̀ lẹ̀, kò ń ṣe for mouth. Ẹ mọ̀ pé mi ò ní wá kí wá fún yín lẹ́nu. Ṣé pẹ̀lú rọ́mú sọ̀rọ̀ mi yìí tó láti níbò rọ́mú sọ̀rọ̀ mi dẹ̀gbà bẹ́ẹ̀ mi gan mọ̀ kẹ́ tó bú mi wàá búra mi. Ẹ rí pé tí bá ń kàkan fún yín gan pàápàá gan, tí ó bá sound well létí, máa jẹ́ kẹ́ tètè mọ̀ pé ẹ̀ ní bínú ni ẹ̀ là wọ́ yẹ̀ fún mi lòó ni o. Tí ó bá ti sound well létí, torí pé kí ni aka rọ́mú sọ̀rọ̀ lọ́mọ láti ilẹ̀ ẹ ẹ̀bùn ni rọ́mú sọ̀rọ̀ lọ́mọ láti ilẹ̀. Ẹ wo tó sọ lúdà, evidence wà lọ. Fúlàní wá pa àwọn èèyàn, wọ́n ṣe fídíò. Fúlàní lé àwọn èèyàn kúrò ìlú, wọ́n ṣe fídíò. Fúlàní wọnú ìlú, wọ́n kó jẹ, wọ́n kó múmu, wọ́n kó gbogbo ẹ̀ tó máa jẹ nínú igbó. Ẹ wo population àwọn Fúlàní tó wà nínú fídíò yẹn, ọmọ Yorùbá tàtà. Ẹ wo population, ṣé lè kà wọ́n tán àkàkà tán? Ẹ wo bó ṣe pọ̀ níbẹ̀rẹ̀ fídíò ìtẹ̀wò. Ẹ rí bó ṣe pọ̀ rẹpẹtẹ, ẹ rérò tẹ́ẹ̀bà rí dáadáa, ẹ forward ẹ̀ padà sẹ́yìn. Ẹ má bínú pé program yẹn kò smooth dáadáa. Weather ni, weather mi ni. Ọmọ Yorùbá, ṣé kí n tún wá já wa sí? Governor sọ pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí. Àwọn táwọn lè ké sí làwọn ti ké sí yẹn, which is emir. Emir dẹ̀ ní pé kọ́ ràbọ̀ fáwọn kí lọ́ làwọn jẹ́ ní títí wọn. Wọ́n ti ràbọ̀ fún wọn, wọ́n ti ràbọ̀ fún wọn, àwọn Miyetti Allah. Síbẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ kò stop. Tẹ bá gbọ́ pé ó ṣẹlẹ̀ bí lédè oríṣiríṣi ihò kìíní kan, àwọn àdúgbò tí àwọn incident yẹn ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ burúkú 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 tí ò lóǹkà. Ṣé kí tí wọ́n jẹ́ ayé tán sí ọwọ́ apariwo kí Sunday Igboho wá gbà wọ́n? Ariwo kí Sunday Igboho wá gbà wọ́n lọ́ gbà sí lọ́pàá sí. Wọn ò pariwo kí Sunday, kí ìjọba Nàìjíríà kó gbé embargo kúrò lórí orúkọ Sunday Igboho. Wọn ò pariwo wípé ẹ̀yin Nàìjíríà government, ẹ fi Sunday Igboho sílẹ̀. Ohun tọmọkùnrin yìí jà fún òun náà ni gbogbo wa ti rí. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yóò dà, nǹkan tó ń ṣe fáwọn èèyàn ò dà, wọn ò máa ṣe gbogbo yẹn. Ṣùgbọ́n nígbà tó ń pa wọ́n, tó bá yẹ pé àwọn ọmọ Yorùbá dání, nígbà tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa, èyí tó fi sá lọ bá governor, tí governor gbọ́dọ̀ emir lọ, tẹ́míà tún ṣí àwọn Shettima wọlé, wọlé àwọn Shettima, àwọn Miyetti Allah, tó tún ṣí àwọn Miyetti Allah wọlé, kí ló yẹ káwọn ọmọ Yorùbá ṣe? Kọ́ sọ pé láyé ní ilẹ̀ ikọ́, ẹ lè fẹ́ wọn dídí ṣológbò, ẹ lè fi wá sí àkàtà àwọn tó ń pa wá, àwọn tó ń pa wá ò tún lè ṣọ́ wa. Ṣé kò yẹ káwọn ọmọ Yorùbá sọ bẹ́ẹ̀? Wọn ò sọ bẹ́ẹ̀ o. Voice note kan ní ìmọ̀ ibi tí mo kí bẹ̀ sí nínú àwọn ọmọ Ìlọrin, tẹ́ bá rí bó ṣe ń praise governor pé lájọ́ tóun ti rí governor, òun ò rí governor tó dàbí ti tàwọn, pé can you imagine, governor dẹ̀ ràbọ̀ fáwọn èèyàn lọ, ó ràbọ̀ fáwọn ṣàìtì àwọn Miyetti Allah kọ́ máa fi protect ìlú. Governor yìí jọ àwọn lójú o, governor yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní àwọn ọmọ Ìlọrin. Mo dẹ̀ ń gbọ́ voice note yẹn báyìí, inú dẹ̀ ń wù mí. Tó bá jẹ́ rùsì tí level kínímì kínímì tó tún ti high ni mo lọ ń gbọ́rù voice note yẹn, wàhálà ó máa yé pé pátápátá.
Ó máa ìtàn finally níbi tí inú máa rún mí dé. Kò pọ́jọ́ 3 o ló tún dìbò lo ìyá mi o. Mo wá expect kẹ́ni yẹn drop voice note mi, kò bá rí voice note mi drop lẹ́nu tó bọ́ta tó ní ká máa bá wọn dúpẹ́, ká máa bá wọn yin kí ló ti pè é, ìjọba ti kó bọ́ fáwọn Miyetti Allah láti máa dáàbò bò. Mo wá ń retí another voice note látọ̀dọ̀ ẹ̀, mi ò gbọ́ kankan mọ́. Àwọn voice note tàdé tún máa gbọ́ ni pé wọ́n ti pa wọ́n lógúnlógún, pa wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ jẹ́ kí n tún wá já wa sí, tí àwọn people bá fẹ́ wọlé sínú ìlú yẹn, wọ́n máa wọlé, ó kéré jù 50 ló máa wọlé lẹ́ẹ̀kan náà, 50 pẹ̀lú irinṣẹ́ burúkú burúkú lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ náà rí gbogbo ẹ̀, àtọ̀kadà àti gbogbo ẹ̀, ibi tí kò ti sí ọ̀kadà nílùú ìlú, tí àwọn ọ̀kadà tó wà lùgbò ò lépo nínú. Epo full tank ló wà nínú ọ̀kadà kidnapper, epo full tank ló wà nínú ọ̀kadà bandit. Ibo ni bandit ti répo rà sínú ọ̀kadà? Ibo ló ti répo rà sínú mọ́tò? Ìbéèrè tó yẹ kéèmí àti ká máa bí ìjọba Nàìjíríà lélẹ̀. Ṣe rí níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró yìí, ṣe ló yẹ kí gbogbo àgbáyé jáde fún Tinubu àti Shettima àti àwọn Miyetti Allah àti emir, gbogbo wọn pátápátá. Ó yẹ ká jáde fún wọn lógúnlógún, ká jáde fún wọn lọ́gbọ̀lọ́gbọ̀, ká wá yarí tọ́ mọ́ wọn lọ́wọ́ finally pé sẹ́ẹ̀ ó ti dójú ẹ̀. Inú kẹ́ fi orí oyè yẹn sílẹ̀ lẹ́rọ̀, àbí kí gbogbo yín fẹ̀mí yé di. Ẹ gbọ́, inú kó fi orí oyè yẹn sílẹ̀ lẹ́rọ̀ àbí kó fẹ̀mí wọn di. Ohun tó yẹ ká ṣe nìyẹn. But look at us today. Kí là ń ṣe? Election 2027 là ń ṣayẹyẹ. Wọ́n wá ń pariwo sí kólóyè gbà wọ́n, káwọn Yorùbá Nation gbà wọ́n. Ó ti kọjá báwọn ṣe lérò kó tó débi tó dé dúró ńkọ́. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńkọ́, ìjẹ́ pé Sunday Igboho, ìjẹ́ pa àwọn Yorùbá Nation, ìjẹ́ sọ fún ìjọba tó lọ gàbọ́ fún àwọn Miyetti Allah wípé àfẹ́ Miyetti Allah o, àwọn Yorùbá Nation ara wa la fẹ́. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ará ìlú Ìlọrin, gbogbo ìlú wọ̀nyẹn ló lórúkọ o. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa. Ẹ jẹ́ fún wa láwọn voice note bíi mélòó kan. Ẹ má bínú bí mo ṣe ń ṣe program yìí, ojú ò kì í gbà ẹ, nítorí pé kí ni, ọmọ kan lolúwo, olúwo kì í ṣe ọmọ àlè. Òun ló fi jẹ́ pé sometimes màá kọ̀ rọ̀jú pé let me do. Gbà mí kẹ̀dẹ̀rẹ́ tí bá rí pé mi ò lè do ẹ̀, mi ò lè rún mọ́ àwọn tó bá ṣe program, màá gbé program wọn síbẹ̀. Ẹ jẹ́ kí n fún wa láwọn voice note bíi méjì kan.
Baba ńlá lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ọlọ́pàá mẹ́rin tí wọ́n pa ń sìn sí mọ́ṣẹ́ wọ baba ńlá nìyẹn.
Ṣẹ gbọ́?
Hello, ẹ káàsán gbogbo bí. Ẹni bá ní nọ́mbà èèyàn tó lè pè é lé kó pe nọ́mbà. Wàhálà ń ṣẹlẹ̀ ní baba ńlá báyìí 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 báyìí. Wọ́n ti ya wọ̀ gbòòrò. Àwọn kidnapper tó wà nínú ìlú báyìí sìn, wọ́n lé ní 100. Wọ́n wà nínú ìgboro báyìí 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 báyìí. Anybody àti ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀. Gbogbo àwọn kidnapper ti wà ní, wọ́n ti wà ní baba ńlá, ní ìgboro baba ńlá báyìí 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 báyìí, pẹ̀lú information tí mo gbọ́ ń sìn sìn sìn. So anybody tó bá ní nọ́mbà èèyàn lé, ẹ pè wọ́n. Wọ́n láwọn tó wà, àwọn tán tán ya wọlé lé ní, wọ́n náà lé 100 àwọn kidnapper táwọn baba ńlá báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Ẹ wá jẹ́ kí n fún yín ní fídíò má kàn fi wọ̀nyí fírí. Mo fẹ́ risk ẹ̀, ẹ bá mi tẹ like. Àwọn ọlọ́pàá tí wọ́n ṣe kí ni, ah, ṣé máa lè ṣó kíní ìṣá? Báwo mo ṣe lè cover ẹ̀ kí n má risk page mi? Ẹ má jẹ́ kí n risk ẹ̀, ẹ má jẹ́ risk YouTube yẹn. Ó ṣòṣì àṣefín create awareness díẹ̀díẹ̀ pẹ̀lú bá a ṣe ń rán mú sọ̀rọ̀, pẹ̀lú bí mo ṣe ń rán mú sọ̀rọ̀ ẹ, bó ṣe jẹ́ pé mi ò gbó, mo sì ń ṣe kí ni, mo sì ń create awareness. Ẹ má jẹ́ kí n risk ẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ẹ wo àwọn òkú àwọn ọlọ́pàá nínú uniform, nínú uniform. Ẹ wò kú wọn.
Eléyìí àṣebọ́dọ̀ mi ló ṣe jáde. Ó ń pè wọ́n, ó ní kán jáde, kán jáde, àwọn tó kù ń sá.
Kọ́ dẹ̀ fi ìbọn ara mi, ara Ọlọ́run, kọ́ dẹ̀ fi fọ́ ibí báyìí. Ó dẹ̀ ya ọpọlọ, ó ya gbogbo wájú yẹn, orí yẹn báyìí, ó dẹ̀ ya sílẹ̀. Ọpọlọ wá dàbí ọpọlọ ẹran nílẹ̀ ńlẹ̀. Ẹ mọ bọ́pọlọ ọnú ẹran yẹn ṣe máa ń rí, orí màálù àbọ̀pọlọ ẹja tó máa rí tọ̀tọ̀tọ̀tọ̀ bí òyìnbó yẹn, ó wá wà ń bẹ̀. Ọlọ́pàá for that matter. Nígbà tó ṣe báyìí pa ọlọ́pàá, ọlọ́pàá tó mọ̀ bọ́n gbé, àtẹ̀mí tí mi ò mọ̀ gbọ́n ìbọn gbé. Mélòó nínú èyí tẹ́wọ́ ẹ jẹ́ bá mi ṣe ẹ̀ṣọ́ ẹ kọ̀ tí ẹ má wo nǹkan kan, ẹ kọ̀ wo ti wípé pẹ̀lú àìlera Ni mo tún fi ń ṣe show yìí láti create awareness, láti save life àwọn èèyàn wa. Ẹ bá mi share ètò ìkówọ̀ gbòòrò ayé lọ. Ẹ bá mi jù sí gbogbo àwọn WhatsApp group, WhatsApp contact kiri. Ẹ wo ti wípé, ah, ó yẹ kí Lady K wà mí tó ti rọra máa lo oògùn tó máa sùn, kárí ẹ ṣe kí ni kó wálẹ̀. Àwọn ẹlòmíràn ní àṣebọ́jà ló fi ń ta àbà, kò rí bẹ́ẹ̀. Tí bá wá sórí program, mo ń tajà mi, mo ń tajà mi. Ẹlòmíì àdédé pé ẹ ló ẹjọ́ ṣé Lady K ni ẹ̀ má lè mi ni wọ́n ní ẹjọ́ yọ ló fún mi nọ́mbà yín. Wọ́n láwọn rí nǹkan báyìí báyìí lọ́wọ́ àwọn, rà nǹkan báyìí báyìí lọ́wọ́ yèmí náà fẹ́ ra tèmi. Ọlọ́run bá mi ta, torí àwọn ẹlòmíì tó ti bú mi, olè ló fi Yorùbá Nation ń jà, ọjà ló fi ń tà. Ìjẹ́ wo lẹ ti rí kí n jókòó pé mò ń ṣe live program? No. Tí mo ṣe live program sí, ó ti pẹ́, torí ìsọlẹ́nu ẹ̀yin èèyàn náà ni. Ṣùgbọ́n ojú òun gbà, ara òun gbà á. Àárọ̀ yálà àárọ̀ mo ti gbàdúrà, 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 gbàdúrà pẹ̀lú àìlera fún Yorùbá Nation. Àdúrà tí mi ò lè gbà sí ẹlẹ́dàá mi, mò ń gbà fún gbogbo ọmọ Yorùbá pé ká tiẹ̀ bọ́ nínú ìyà yìí, wàhálà yìí ti pọ̀ jù. Because téèyàn bá rí fídíò mi gbà mí báyìí, ah, tó bá sọ wípé mo lè dẹni tó máa máa wà àwọn videos yẹn, máa jiyàn. Ìmí gan mi ò lè wo, mo máa ń delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo máa delete ẹ̀ ni. Ara máa kọ́, ara mi máa ṣe gìrìgìrì. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Ó fi Elédùmarè bẹ̀ yín. Ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀. Wọ́n ní tẹni tó dé lárí àmọ́ tẹni tó ń bọ̀, ta ló mẹni tó máa kọ̀? Tẹni tó dé lárí àmọ́ tẹni tó ń bọ̀, kọ́ lọ́ má jẹ́ kíbi kọ́ wà. Kò sẹ́ni tó mọ̀ pé ó lè débi tó dé ìnà. Àwọn tó ti bá lọ, wọn mọ̀ pé wọ́n lè bá lọ, wọn mọ̀ pé ó lè kà wọ́n. Tó bá sọ fún pé ó máa kan yín, kò sí kan wá ní níbo. Ẹ̀gbọ́n kan tí olórí kórí ẹ youth leader Afẹ́nifẹ́re sọ ni, ó lóun gbọ́ ni wọn expect pé ó máa kan òun. Ó kọ́ wá dùn mí pé wọn bá mi fi ìbọn kọ́ bá mi fi já ẹsẹ̀ kan dànù, àbí kọ́ já apá ẹ̀ kan sọnù kó da aláàbò ara. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, kó ní Lady K ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Àbí kì í ṣe pé kí àwọn DSS, kí Fúlàní má pa wá mọ́ ni wọ́n ṣe sọ Sunday Igboho di bí Sunday Igboho ṣe dà lọ́jọ́ tòní, tó wá di ohun tó jẹ́ pé àti wèrè àtàsínwín ọwọ́ ayẹnu sí màá yẹn lára. Oníkálukú kan bọ́ta, ó sọ̀rọ̀ ẹjọ́ lá pé mo ní mi ò jà mọ́. Mo rí gbogbo fídíò yìí àti olòṣì olórí burúkú apárí wèrè kan tó pe rẹ̀ ní ayé ayé kò tọ́ TV. Mo rí gbogbo ẹ̀. Ó lá pé mo ní mi ìjà mọ́ ni. Ṣé kìí ṣe torí pé kọ́ má pa àwọn èèyàn wa mọ́ ni àáfà àtàdògán ṣe kú? Ṣé kìí ṣe pé kọ́ má pa àwọn èèyàn wa mọ́ òun lèmi náà ṣe dá láàbò ara? Ṣé kìí ṣe torí ẹ̀? So tó bá fìbọn já ẹsẹ̀ títí ẹ̀ náà, á mọ bó ṣe lọ, because ó sọnà, ó lóun gbóhùn mọ́ pé ó lè kàn òun. Last month lọ́ ṣèpèyàn mi kan tó súnmọ́ mi tí mo fi ṣoṣù tí mo fi para nílùú Nàìjíríà, yàwọn kidnapper ló gbé. Nígbà pé mi tó sọ fún mi, mo ní tó kò sí ohun tí mo lè ṣe sí. Ká ní wọ́n ti pa á sí kálẹ̀ déédéé pé sí pé tó o Kẹ́mi o, lágbájá bàbá wọn ti kidnap ẹ o, wọ́n ní alówó wá o. Bí ìtì ẹ̀ lówó, màá sá wá sí social media pé tó ọmọ Yorùbá, mo bá wọn ṣe tèmi, ẹ bá ṣe tèmi náà. Wọ́n ti kidnap nígbà tó ti pa sóò ẹ̀pa òbóró mọ́ kọ́ lọ́ fọ̀rùn kẹ́lẹ́ lọ́pàlẹ̀ mọ́ òkú ẹ̀kẹ́ lọ sí. Ó ti relé tààràtàrà nìyẹn, kọ́ ló ń pàṣìṣe rẹ̀. Ohun tí mo sọ nìyẹn. Ṣùgbọ́n ó dùn mí, ó dùn mí títí láíláí ni màá máa rántí, ni màá máa rántí. Ṣebí torí gbogbo orú nǹkan báyìí ni. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, jẹ́ ká jọ pawọ́pọ̀ ká gba ìran wa. Ẹ má rí i pé ẹ olè ló ń jà, ọjà ló ń tà. Ok, gbogbo eléyìí sí, gbogbo fídíò yìí sí, nígbà tí wọ́n mo receive gbogbo fídíò àwọn ọlọ́pàá tọ́pa, mo ní I wish pé YouTube àbí Facebook máa allow wa ká post ẹ̀, bá ti lọ dájú, but wọ́n ní allow, wọ́n ní gbà. Àwọn ẹlòmíì ò mọ̀ pé kankan ṣẹlẹ̀ because newspaper ò gbé. Ok, ọ̀rọ̀ Naira Marley àti Ìyábọ̀ Òjó ní newspaper ń gbé kiri Nàìjíríà sí, àti K1 The Ultimate. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sìn, àti Naira Marley àti Ìyábọ̀ Òjó àti Wàsíù Àyìndé, ṣé wọ́n lè dáàbò bo Nàìjíríà? Citizens of Nigeria mélòó ni wọ́n help, ni wọ́n protect, ni wọ́n ṣàánú fún? Ìjẹ́ news wọn tó ń gbé kiri sí ìjọ protect àwọn ọmọ Nàìjíríà? No, no, no. Èyí tó máa wá jẹ́ kí everybody tètè ṣí, kó ní kálukú tètè wá bọ́ ṣe máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá tó máa protect ara wọn, news ò gbé o. Nàìjíríà, wọn ò jẹ́ kó rí ìyẹn gbé. Ṣùgbọ́n tó máa fi bú èbú, tó máa fi distract yín títí títí tógun máa fi wọlé dé, òun ló ń jẹ́ kí newspaper gbé, òun ni gbogbo ẹ̀ gbé lọ, òun làwọn blogger gan ń gbé, òun làwọn ayé gan ń gbọ́. Kẹwàá ayé lóde. Ìwọ̀nba wa tá a bá tún wá sọ̀rọ̀ bí, ẹ bá wa ṣí, ẹ bá wa gbé, ẹ.
Ẹ bá wa fọ́n káàkiri ayé káwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀. Tó bá yẹ pé fídíò ṣe post ni, kí wá post fídíò, ṣùgbọ́n kò ṣe post. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn àgbègbè kan wà lọ́rin. Ẹ wo àwọn afá tó ń jà kiri lórí social media yẹn, ọmọ Ìlọrin ló pọ̀ jù nínú wọn o. Ìjẹ́rìí kí wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ìjẹ́rìí kí wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n sọ nothing. Wọ́n ṣe bíi pé kankan ò ṣẹlẹ̀ nílùú wọn. Wọ́n dẹ̀ ń bára wọn jàjẹ̀sí lọ lórí social media. Ìlú wọn dẹ̀ ń da oró lọ. Ìlọrin gẹ́rí Álímì ó dẹ̀ ń da oró lọ. Fúlàní fẹ́ take over tán finally. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Ojú òní tiwa, ànímúlẹ́tìkà, àbúrò òní ṣẹlẹ̀ sí wa, dààmú òní ṣẹlẹ̀ sí wa. Yorùbá nation, no going back ni. Yorùbá nation, no going back ni. Ẹ jẹ́ ká continue láti máa create awareness, ká máa jẹ́ kó yé àwọn èèyàn kan tó ń ṣẹlẹ̀, ká máa ṣàlàyé fún onílé, àlejò, lọ́kùnrin lóbìnrin kan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Ọjọ́ kan á jẹ́jọ́ kan, Ọlọ́run á gbà wá. Ọlọ́run wá ní jẹ́ kó pẹ́ kó tó gbà wá. So bó ṣe jẹ́ ní àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Fáfàní èyí tẹ́ bá fẹ́ patronize mi, ẹ jọ̀ọ́, mo wà available at your service anytime, anytime. Ẹ patronize mi. Fẹ́yìn tẹ́ bá mọ̀ nǹkan tí mo ta, wọ́n ta spiritual items, àwọn nǹkan tẹ́ lè lò fún àánú, ìbùkún, ojú rere, ẹ́ àmúbọ́. Ẹ wo bíbá yìí, kì í ṣe dandan ní kẹ́ ṣáájò ńlá. Ẹ lo iṣẹ́ kékeré kẹ́ kọ́kọ́ fi ṣínà. Tọ́nà bá ṣí, kẹ́ lo iṣẹ́ ńlá. Àwọn nǹkan aṣínà kéékèèké téèyàn lè lò ó wà. Àwọn ọṣẹ ìṣẹ́gun kéékèèké téèyàn lè wẹ̀ ó wà, tó jẹ́ pé èèyàn wá padà wá ṣe kíni, á wá padà wá ní ńláńlá. Ó wà. Kò sí nǹkan tó wà láyé tí ò ní solution. Kò sí ogun tí ò ń ṣẹ́. Ẹlòmíràn ní à tẹ bá pè sí ọ lè ní ẹ lọ mú kinní kan thousand wá, ẹ lọ mú kinní kan wá, ẹ lọ mú kinní kan wá. No, tó bá pè mí Lady K, tó bá ṣàlàyé fún mi, mo ti rẹ́ni tí mo ti gbé iṣẹ́ fún láì gba ṣíṣì. Èmi lójú àánú, màá gbé iṣẹ́ fún ẹ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Má dẹ̀ sọ fún ẹ pé tó bá ti rí ìyanu Ọlọ́run, wọ́n ti mi sí rere. That is me. But before I gbéṣẹ́ for you, I will know the kind of person you are. Yes, because àwọn èèyàn le. Ẹlòmíà ló ṣe ẹ tán báyìí, ò tún gbúròó ẹ̀ mọ́, ó máa ṣá ẹ sí blocking nígbà tọ́nà wọn bá ti ṣí, tọ́nà wọn bá là. So ilé ayé yìí ó simple gan. So àwọn nǹkan tẹ́ lè lò ó wà. Bákan náà, àwọn aṣọ, àwọn wig, gbogbo ẹ̀ ó wà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ patronize mi, ojú òní tì í, agara òní dá yín. Ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fi àìsàn ló gbà lágbára Ọlọ́run. Ìfẹ́ ọ̀tá ò lè ṣẹ lórí ayé yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bákan náà, product iléeṣẹ́ TL, àmọ́ tó kọ làwọn cargo wọn ò gbọ́ jáde. Kì í ṣe pọ́jà rà o. Mo ti máa sọ fáwọn èèyàn nìyẹn. Láti bá ní Lady K láti 4 days mi tí ìrọ̀jà mi, ẹni sùúrù, ó máa dọ́dọ̀ yín, ó dẹ̀ máa débẹ̀. Mo ti expect ọjà ń sìn more than a month bá mi tí ì rí gbàdé sí, kò ì dé. Ṣùgbọ́n ọjà tó bá tiẹ̀ dé lọ́ máa pín pé ọjà ti dé, ẹ wá gbọ́jà yín o. Ọjà ò dé. Àti bíi 2-3 months dẹ̀ làwọn cargo yẹn ti ní issue. Máa pẹ́ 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 kó tó gbé jáde bọ̀ tó máa dé. So ti diabetes àti jẹ̀díjẹ̀dí ó ti wà lọ́nà, ó máa tó dé. But for now, ti manpower ló wà available. Ẹ̀yin tẹ́ ra ọjà ní iléeṣẹ́ TL, ẹ má bínú, ẹ̀yin tẹ́ rajà lọ́dọ̀ àwọn TL Natural Herbal láti Nàìjíríà tí mo ní kó bá yín gbé sínú ọjà mi so that á lè wà easy láti gbé wọlé. Ẹ̀yin náà ṣe sùúrù, tọ́jà mi bá ti dé, màá pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà, tẹ́lẹ́rù ẹrù mi pátápátá, màá bẹ̀rẹ̀ sí ní pé wọ́n bá wọ́n tí kò tó ní kálukú sí àti phone number àti everything. So màá bẹ̀rẹ̀ sí ní pè yín one by one pé tó ọjà yín ti dé, so ẹ send address yín sí mi, bàbá yín send ẹ̀. Oore náà ni mo ṣe, because tó bá ní kó send ẹ̀ sí wọn straight láti Nàìjíríà, owó yẹn máa pọ̀. Donald Trump náà tí wọ́n á ṣe kí ni sí, ó ń ṣe bí oní Tesco, àwọn nǹkan òun wọlé direct láti Nàìjíríà ni mo ṣe ní kọ́kọ́ bá wọn gbé gba Canada lọ́dọ̀ mi bíbá wa. So mo wá lọ bá wọn send ẹ̀. Stress náà ni màá lò tí màá fi lọ sí post office gan mọ́tò sáré lọ bá yín send ẹ̀. So gbogbo yẹn ṣàṣe sùúrù, ẹrù yín máa dé. Ẹ rí pé mi gan mo ti run out of ọjà, ilẹ̀ tí ń gbẹ. So ọjà wà lọ́nà, máa tó dé. Àwọn tó dẹ̀ wà nílẹ̀ náà wá bá mi ra, ìṣàánú mi ò kí n lè rówó fi ra oògùn. Mo fẹ́ ra paracetamol Nàìjíríà, mo ní ìdòwò. Ẹ wá bá mi rajà, mo fẹ́ jẹ oúnjẹ, mo ní ìdòwò. Kójú mi náà tiẹ̀ lè ṣe rí bí ẹni tó wà l'abroad. Mo ti fẹ́ máa ṣẹ̀fẹ̀ ní ẹ́ńtà ìyá tó tún ṣẹ̀fẹ̀, àfi sùúrù.
Ó ti dà fi ṣe. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel, kẹ́ turn notification bell. Ilẹ̀ Yorùbá ń gbé gbogbo wa láṣẹ Èdùmàrè. Ire o.